Explain, yeah. Hey, I am feeling good tonight. This thing got me thanking God for life. I can't explain. I can't explain. Yeah. I say, ní Ojuelegba, they know my story. From old dog studio, Hustle to work.
Mo dé di òro. Wọn ò lè bá wọn jẹ́.
Ní Ojuelegba o, me and Siri.
Wọ́n nítorí ibà méjì kọ́ o.
We been hustle to
Nítorí iṣẹ́ oró ọwọ́ ọmọ Ádámọ̀ ni.
Kíra fún mọ́ ojoojúmọ́ ló Láyé mi wọ́n ní wá sọ̀rọ̀ jù.
Ọmọ Ádámọ̀ àwọn tí ń jẹ́ aṣú bí aró.
Ojoojúmọ́ owó ń wọlé wá.
Ọmọ aráyé ní ń jẹ́ aṣú bí aró.
Ojoojúmọ́ ló ṣàdúrà. Mo já
Àwọn ẹ̀dá anúlé ayé ó ní wọ́n rógì ìdí òro.
I am feeling good tonight.
Àwọn ọmọ ẹ̀dá anúlé ayé
This thing got me thanking God for life.
àwọn ni wọ́n jẹ́ gì ìdí òro ó ṣe é jẹ mọ́.
Oh, I can't explain.
Ìwà oró tí ń bẹ nínú ọwọ́ ọmọ ẹ̀dá kò ṣeé rò fẹ́ nìkan tán.
I can't explain. Yeah.
Ohun tá a fojú rí láyé ọ̀pọ̀ gan. Oró ọwọ́ ọmọ aráyé ò ṣeé sọ tán.
God for life.
Báyé ti rí bó ṣe gbà náà nìyẹn.
From old dog studio. I be Ní Ojuelegba o.
Ilé ayé tó dùn. Ilé ayé tó dùn mọ̀rànmọ́rán ní làwọn ọmọ aráyé náà yí ipò yìí o.
We been hustle to work.
Tán fi ń padùn oró ọwọ́ tiwọn.
Ojú ẹlẹ́gbà o. My people dey there
Gbogbo nǹkan pátá tí ń bẹ ní ayé lásìkò yìí ló ti ro torí pé wọ́n ti ro.
For blessing.
Wọ́n ro tán.
Ní Ojuelegba o.
Ọmọ aráyé gangan tí ń bẹ nínú ayé wa dẹni oró.
Dem dey pray for blessing. For better.
Ẹ ṣe jẹ́ ká ronú ọ̀nà wo gangan la lè tọ̀.
Kí ló dá?
Ọ̀nà wo gangan la lè gbà.
Ayé ò lè tó.
Bó o láti ṣe.
Ayé ò ní dọ́bù.
Ká lè bá a múlé ayé yìí kó lè bá a rọgbọ fún wa. Káyé múlé ayé ro mọ́.
Àdúrà àgbà o. Tìṣù ẹni
Ẹjẹ́ ajá yóò dùn gbé bí oko olóko.
fọwọ́ bó jẹ́. I am feeling good.
Ẹ jẹ́ kí ilé ayé ọ̀rọ̀ gbọ́ fáwọn tó wà nínú ilé ayé pẹ̀lú àyànmọ́ tó dáa.
King of life. Oh, I can't explain.
Bó o láti ṣe ilé ayé tí èè dáa tó fi jẹ́ pé oríṣiríṣi àwọn dán ìwàkiwà tí ń bẹnu ilé ayé táyé ń pa tán ń ṣe lónìí yóò sì tán pátá tàbí ó dínkù.
Explain. This thing got me thanking God for life.
Ẹ kú ilé o, ẹ káàbọ̀ sórí ètò Ìdánlọ́rì, ìkànnì Fresh FM láwà l'Adó Èkìtì nílé orin ni.
I can't
Níbí gangan la ti ń láǹfààní láti máa jábọ̀ rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
I say ní ojú ẹ.
Àwọn tí ń ṣẹlẹ̀ nù ilé ayé, ṣẹlẹ̀ nù ilé ayé, idán tọ́mọ ayé ń fayé pa, idán wo lẹ̀yìn ń pa, idán wo lèmi ń pa, bó o la ti ń gbélé ayé tí a. Ìkànnì Fresh 106.9 lẹ́nu láǹfààní àti tẹ́tí gbọ́
From old dog studio.
pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àrìtàn nírọ̀lẹ́ òní. Mo kí yín, ẹ kú iṣẹ́ látàárọ̀.
Ojoojúmọ́ ló ń ṣàdúrà. Mo jáyé mi wọ́n ní wá sọ̀rọ̀ jù. Ojoojúmọ́ owó ń wọlé wá. Ẹ kíra fún mọ́mí mi o. Ojoojúmọ́ ló ń ṣàdúrà. Mo jáyé mi wọ́n ní wá sọ̀rọ̀ jù. Wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n sọ̀rọ̀ jù. I am feeling good tonight. This thing got me thanking God for life. Oh, I can't explain. I can't explain. Yeah. I am feeling good tonight. This thing got me thanking God for life.
Ẹ káàbọ̀ sórí ètò Ìdán lọ níkànnì Fresh.
I can't explain.
Mo tún dé gẹ́gẹ́ bí ìṣe mi, kábíyèsí Olódùmarè.
Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o, Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o, Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ẹni tó bá fi ṣọ́ rẹ̀ ṣọ́ máa ń gbógun bọ̀tá ń dìtẹ̀, a sì máa já sásán. Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o, Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o, Ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ẹni tó bá fi ṣọ́ rẹ̀ ṣọ́ máa ń gbógun bọ̀tá ń dìtẹ̀, Báyìí gbógun bọ̀tá ń dìtẹ̀, a sì máa já sásán.
Ọlọ́run fi ṣẹ́ṣọ́ wa o, Ọlọ́run fi ṣẹ́ṣọ́ wa.
Ẹ jẹ́ máa kì í káàbọ̀ sórí ètò yìí lórúkọ ọ̀gá wa, Jídé Ògúnlóyè.
Ọlọ́run fi ṣẹ́ṣọ́ wa. Fi ṣọ̀rẹ́ ṣọ́, báyìí gbógun bọ̀tá ń dìtẹ̀, a sì máa já sásán.
Àlọ́ ti yá kú o.
Lórúkọ Bólúwájí Fámilúgbà.
12. Ọbẹ̀rẹ̀ Yusuf kan, Yusuf wà láàlá kan bó ṣe sùn lọ́jọ́ kan. Ó rọ̀ fún bàbá ẹ̀ wípé.
Àti lórúkọ gbogbo àwọn òṣèré pátá lọ́fíìsì yìí.
Ọmọ lòún rí o.
Lórúkọ àwọn tá a jọ dilé mú.
Ṣùpá wọ́n forí balẹ̀ fún.
Ìdòwú Ayọ̀mídé bò ni o.
Ti gbọ́ ló fàkùn sínú wọn. Ẹni tó bá fi ṣọ̀rẹ́ ṣọ́, báyìí gbógun bọ̀tá ń dìtẹ̀, a sì máa já sásán.
Lórúkọ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìpátá porogodo tẹ́ ẹ̀dá wa dáa. Ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ tá a bá ti gẹ̀gùn kabẹ̀.
Ọlọ́run fi ṣẹ́ṣọ́ wa, ẹni tó bá fi ṣọ̀rẹ́ ṣọ́, báyìí gbógun bọ̀tá ń dìtẹ̀, a sì máa já sásán.
Wọ́n dá
Ọ̀túnba Olúkáyọ̀dé Falẹ̀gàn.
ṣe rò ó nìyẹn pé
Báńkì Abíọ́dún lórí aládé alẹ́lẹ́bọ̀ ọba rí dáadáa.
lè ṣe wọ́n gbèjù sí kànga, ṣùgbọ́n gbogbo bí wọ́n ṣe.
Àtẹ̀yìn tèmi dáadáa tẹ̀ ń gbọ́ mi gbáròyé yìí lọ́sọ̀ọ̀sẹ̀ bá a ṣe ń wá.
Ó padà wá jọba.
Tí èèmọ̀ gbogbo àwọn ọkọ̀ tí wọ́n dẹnu lóró mú o nìkan ni fresh ní.
Wọn ẹni tó bá fi ṣọ̀rẹ́ ṣọ́, báyìí gbógun bọ̀tá ń dìtẹ̀, a sì máa já sásán.
Ọlọ́run fi ṣẹ́ṣọ́ wa o.
Ni mo ṣe pé ọba báyìí ló da dí orí ìjòyè ló nílẹ̀kẹ̀ ọrùn o. Ṣẹ́rí bójú bá ṣe méjì wọn àwòrán ni, bẹ́sẹ̀ bá ṣe méjì wọn àsìrì gerege.
Gbógun bọ̀tá ń dìtẹ̀, a sì máa já sásán.
Wọ́n gbógun ti Jésù Kristi, ó padà borí wọn. Wọ́n gbógun ti Muhammadu, ó padà borí wọn.
Ẹ̀kú ajálẹ̀ báyìí ni wọ́n po òun ataná ẹ àgò náà lòun àròkòkò.
Ẹni tó bá fi ṣọ̀rẹ́
Àwọn ilé ìkágbó báyìí ní magbọ́n tọmọdé ilé ẹ̀kú ọjọ́ méjì kú ọjọ́ mẹ́ta o.
máa já sásán.
Torí pé bá a bá ti rí ẹni tipẹ́ lórí ètò dàtí nù.
Ọlọ́run fi ṣẹ́ṣọ́ wa.
Náà fi pé ó di àtijọ́ tijọ́ dàtijọ́ tijọ́ ọwọ́ dàtijọ́ tijọ́ ńjọ́ mo dé o.
Ẹni tó bá fi ṣọ̀rẹ́ ṣọ́, báyìí gbógun bọ̀tá ń dìtẹ̀, a sì máa já sásán.
Mò ń sọ̀rọ̀ nípa ilé ayé, ilé oró.
Ọkọ̀ wa lọ́ọ̀kan.
Ọ̀rọ̀ báyìí àdìtẹ́ dì mú kọ́kọ́ lórí ètò lónìí.
Lọ́rọ̀ kan wípé sábà bímọ púpọ̀ o, ká máa fi kan kẹ́kọ̀ọ́ mọ́.
Bó láti ṣe ń bo lágbè gbàngàn. A sọ nǹkan kan, a ṣàlàyé, a sì nàyẹ àwọn tọ́pọ̀ lórí ètò yìí ojúrí tó nù ilé ayé.
Àwọn tó kù Ẹni tó bá fi ṣọ̀rẹ́ ṣọ́, báyìí gbógun bọ̀tá ń dìtẹ̀, a sì máa já sásán.
Ǹjẹ́ ọmọ Táyọ̀ yín rèé, ọmọ bíbí inú Adékòjọ, ọ̀rọ̀ balẹ̀ àdìtàn.
Ọlọ́run fi ṣẹ́ṣọ́ wa.
Mo ní bọ́dọ̀ bá balẹ̀ tán, ìtàn ní í dà o.
Ṣọ́ wa, ẹni tó bá fi ṣọ̀rẹ́ ṣọ́, báyìí gbógun bọ̀tá ń dìtẹ̀, a sì máa já sásán.
Torí pé mi la fọ̀rọ̀ gbogbo ṣẹ̀fẹ̀, àfọ̀rọ̀ gbogbo sọ̀tán, èmi tún lọ̀rọ̀ fún gbogbo èèyàn tó bá mọ̀ ọ́n. Ẹkùn èèyàn rẹ̀ ó ti ń dún gbàmù lórí atẹ́gùn, mo dé.
Báyé ń gbógun tọ̀rẹ́ Ọlọ́run.
Ẹ jẹ́ wí nǹkan kan ká di nǹkan kan mú ká tún gbọ́n gbàròyé. Ẹ bàbá tí màá ṣe lórí ètò yìí lábala àkọ́kọ́ nù.
Tọ̀rẹ́ Ọlọ́run.
Ọ̀rọ̀ láti inú àkàmọ̀ mi, kí ni tí mẹ́ńbẹ́?
Báyé ń
Gbógun bọ̀tá ń dìtẹ̀, a sì máa já sásán.
Kí ni tí mo tún ní ń wí? Kí ni wọ́n tún ní ń wí tí mo fẹ́ wí?
Máa já sásán.
Ẹ jẹ́ ń sọ o.
Gbógun bọ̀tá ń dìtẹ̀, a sì máa já sásán.
Mo gbàgbọ́ pé ẹ ti wá nǹkan fìdílé, ẹ ti fàpèrè tẹ́, ẹ jókòó dáadáa. Ẹ jẹ́ àjọ tún gbà wọn kankan tó ṣe kókó pàtàkì wò nínú ilé ayé yìí náà, níbi tá a wà yìí náà ni o.
Ẹ̀dá aláwò.
Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn.
Gbogbo èrò àlà.
Ẹ jẹ́ bọ́nú ètò, mò ń bọ̀.
Ọlọ́run wọ̀ sí.
Idán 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 lọ, idán lọ, idán lọ.
Òṣùpá aláwọ̀ wọ̀ sí òye.
Ọlọ́run wọ̀ sí.
Òṣùpá aláwọ̀ wọ̀ sí òye.
Ọlọ́run wọ̀ sí.
Èrò ẹ̀dá ò tẹ́dà bá ń rò.
Ọlọ́run wọ̀ sí.
Gbogbo èrò ẹ̀dá ò tẹ́dà bá ń rò.
Ọlọ́run wọ̀ sí.
Láwa lè mú bí sáà ti sùn dúrí.
Ọlọ́run wọ̀ sí.
Láwa lè mú bí sáà ti sùn dúrí.
Ọlọ́run wọ̀ sí.
Òṣùpá Ọlọ́run ló máa ṣọ́ òye.
Ọlọ́run ló máa ṣọ́.
Àwọn nǹkan kan tó jẹ́ pàtàkì wa nínú ilé ayé.
Ọlọ́run ló máa ṣọ́.
Gbogbo ẹ̀dá tó borí wàhálà.
Ọlọ́run ló máa ṣọ́.
Ìṣe pàtàkì wa gangan jùlọ nínú ilé ayé.
Òṣùpá aláwọ̀ wọ̀ sí òye.
Ó ní pé ká ṣe àwárí ẹ̀bùn àdámọ́ wa gangan tọ́lọ̀ ń fi sí wa látọ́jọ́ ǹda fún àgbà tá à ń bọ̀ òde ayé.
Ẹ̀dá ò tẹ́dà bá Ẹ̀dá ò tẹ́dà bá ń rò.
Ọlọ́run wọ̀ sí.
Láwa lè mú bí
Tiwa láyé ni pé ká ṣe àwárí ẹ̀bùn wa gangan.
Láwa lè mú bí sáà ti sùn dúrí.
Ọlọ́run wọ̀ sí.
Iṣẹ́ tayé gangan ni láti sọ di ńlá mọ́ a lọ́wọ́, láti sọ di bàbàrà.
Ọlọ́run ló máa ṣọ́.
Ọlọ́run ló máa ṣọ́.
Ṣùgbọ́n kinní kan ni ó ṣe ni láàánú o.
Òye.
Ọlọ́run ló máa ṣọ́.
Ipe nínú ilé ayé gangan.
Gbogbo ẹ̀dá tó
Òun náà ti ń pa ẹ̀bùn mọ́ni lára. Inú ilé ayé gangan ni wọ́n èyí tí jẹ́ kẹ́bùn ó nítumọ̀ fẹ́lòmíì mọ́. Bóyá nípa ìrànjú ká ayé tàbí àìlèkóra ẹni níjànú ẹni tó lẹ̀bùn tàbí àìkíyèsára ẹni tó lẹ̀bùn gangan.
tó borí fìtì. Àmú tó borí fìtì iná.
Ara oró tí ń bẹnu ilé ayé nù táyé ń dá.
Ẹ̀rù mo gbọ́ ni mo yà nílé ara. Alágbẹ̀dẹ kiri lánàá tó mú. Kèrè ń mo gbọ́ ni mo yà nílé ara. Alágbẹ̀dẹ kiri lánàá tó mú. Ògún oníyè mo tó bá. Mọ̀délé ara mo ṣe bá ògún oníyè. Ẹ̀dá mi dákun má má jẹ́ ṣiṣẹ́. Àyìndé ti dé kò sí nínú ẹran níjù tí ó sọ pé tí kìnìún bá o. Aláwọ̀ ọba ọba dákẹ́ dájọ́ mọ́ ń jáde lọ́lẹ̀ ní láti lọ ṣiṣẹ́ òjò mi Àyìndé Adé tó wálé. Ìlàyé aláwùrọ̀ bí dákun kó fàádùn sọ̀rọ̀ gbogbo wa. Gbogbo ọmọ kékeré o tó bá jìnnìjìnnì jí kùtùkùtù tó bá ṣe bá lọ́wọ́ Ọlọ́run ọba àpẹ́ láyé. Ta ló jẹ́ ní ìbá ni mo ṣe àdáṣe ní mọ ìgbà ò gbọ́dọ̀ ń mọ́. Ẹjírí yẹ mi Àyìndé Adé tó wálé. Ìbá ní mi mo dóde odò kí n tó má ṣeré. Ọ̀pẹ̀lẹ̀ ni mímọ́ dóde odò kí n tó má ṣeré. Àyìndé kan Adéṣọwá ní mi mo dóde fọlọ́run ọba ọlọ́jọ́ ẹni. Kèrè ń mo gbọ́ ni mo yà nílé ara. Alágbẹ̀dẹ kiri lánàá tó mú. Kèrè ń mo gbọ́ ni mo yà nílé ara. Alágbẹ̀dẹ kiri lánàá tó mú. Ògún oníyè mo túbà. Mo délé ara mo ṣe bá ògún oníyè. Ẹ̀dá mi dákun má máa jẹ́ ṣiṣẹ́. Àyìndé ti dé kò sí nínú ẹ̀rọ níjù tí ó sọ pé tí kìnìún bá o. Bílẹ̀ ayé ṣe lọ lẹ́sẹ̀lẹ́sẹ̀, òrò lọ́gbọ̀n ayé wọ́n tẹ̀ wọ́n àdúrà sọ́ba mímọ́. Eléjì ìbáròyé Ọlọ́run ọba, ọba tó ń gbọ́tẹ̀kù tó ń gbọ́ tẹ́yẹ, tó ń gbàláyé oníkàlùkù lójoojúmọ́, abẹ́ Ọlọ́run ọba, atúfọ́ lànà bí rẹ̀ bẹ́ Ọlọ́run ọba, ọlọ́jọ́ ní aláwùrá bí, dákun má ṣe wá bí oṣù wá igi Jẹ́gẹ́dẹ́. Àyìndé ti dé kò sí nínú ẹ̀rọ níjù tí ó sọ pé tí kìnìún bá o. Gbogbo ọmọ ọmọ tó bá sọ pé kò sí kí ní kankan tójú yájú bàbá òun lọ́mọ òun náà á dàgbà o.
Ètò ìdánlọ́rẹ̀ nìkan ní Fresh Adó Èkìtì lápá àbí gangan.
Kò sí kíní kankan
Gẹ́gẹ́ bá a ti mọ̀ á kẹ́ni mo tún ní ń wí o.
nílé ayé ọmọ òun náà á dàgbà o. Àyìndé ti dé kò sí nínú ẹ̀rọ níjù tí ó sọ pé tí kìnìún bá o. Bẹ́ẹ̀ni igi Jẹ́gẹ́dẹ́ ọ̀rọ̀ mi lẹ́tún kọ́mọkọ́ mọ́rọ̀ wá ọmọ ní fowó ṣàìdí adé tó wálé. Ájò àti mi Àyìndé adé. Orí ló bá mi ṣe wàásù mi o. Nílẹ̀ ayé mi ìwà bàbá o, àǹfààlára ìná mi.
Ìkànnì Fresh l'Adó Èkìtì nìyẹn.
Balówó láyé Àyìndé adé, àfọwọ́ ìná mi.
Ọ̀rọ̀ ilé ayé lásìkò yìí ó ṣe ní kàyéfì. Ìdánù ilé ayé tẹ́ ẹ rí ni ó ṣe ní ní ààhin.
Tó bá fowó kọ́lé ọmọ ní fowó ṣe òrà ìná mi o.
Ohun tí ojú ẹ̀dá ń rí inú ilé ayé kó tó là.
Láyé Àyìndé adé.
Ohun tí ojú ẹ̀dá ń rí inú ayé kó tó lù àlùyọ. Ẹ̀dá kan ò lè ròyìn rẹ̀ tán. Bọ́ba ní ọ̀kẹ́nu bọ̀dọ̀ sáráyé.
Ẹni ra.
Mọ̀ tí ìwé kọ́mọ̀ tí ì sọ. Ayé ti hàn pọ́nkán. Wọ́n ti dẹtí, wọ́n ti ranjú mọ́. Bọ́ba wa rí bẹ́ẹ̀.
Àwòrán Àyìndé tí ń jẹ́ Wàsíù.
Ẹ ṣe kúkú jẹ́ ká bá ikùn múlẹ̀. Ká bá kùn rojọ́ ọ̀dán nù ilé ayé. Ẹ jẹ́ àròjọ ayé fúnkùn ẹni.
Ọ̀rọ̀ bí ó ṣe ó mọ̀ ń bọ́lú àìtúmọ̀ rẹ̀. Bàbá mi sára látúnjì lókun mọ́ ìyẹn kára dé o. Nílé orí ìyẹn kára dé o.
Kí lójú ò tí ì rí tán nù ilé ayé tá a wà yìí sẹ́? Ẹ jẹ́ á sọ díẹ̀ lọ́rọ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa. Ọ̀rọ̀ bá lè adìtàn gbọ́ mi o, àsọlọmẹ́kọ̀ọ́ ń bolẹ̀ wà yín. Ó ṣe.
Ọmọ torí orí Àyìndé ìlú òyìnbó.
Prince Olúbùṣe tó Sinoscopolo èèyàn mi ṣe ń kí èsọ̀wọ́ ohun tá à ń wí. Ilé ayé ilé oró ni o, kọ́kọ́ lórí ètò ẹ̀ dì mú. Kí lójú ò tí ì rí tán nu ilé ayé?
Wàsíù ní Àyìndé.
Ẹ gbọ́ bójú ọ̀bá rí ṣé tí ọ̀gbọ́ ni.
Ẹ̀rọ mi Àyìndé. Òní ìhùtọ́jú ẹ̀ lọ. Bọ́lá Muhammadu.
Mo rọ́mọ ọba tó jẹ́ pé ń rìnrìn ìyà káàkiri ní pópó o. Bẹ́ẹ̀ ni mo sì rí bẹ́sẹ̀ káwé ọba tó jẹ́ pé ń fẹ́ sí ń ṣe fàájì káàkiri ìlú ni.
Òní ìhùtọ́jú ẹ̀ lọ. Bọ́lá Muhammadu. Àríkẹ́ tèmi tàpẹ́ o, Àyìndé. Amúdáwá ṣùkúrà Àyìndé Adé.
Mo rí aṣáájú ẹ̀sìn tí ń hùwà ta ni ó mú mi.
Àyìndé mi Wàsíù.
Aṣáájú ìlú ńkọ́ tó jẹ́ pé kóńkó jábele ni wọ́n ń kọ lórin tí.
Sọ́jà bí mi. Wọ́n fẹ́
Òṣèlú tó dọ̀jẹ̀lú ńkọ́ inú ilé ayé yìí náà ni o.
Àyìndé mi Wàsíù. Alórí ọmọ dáadé láti kékeré.
Inú ilé ayé lẹni tá a ní kọ́ darí.
Dáadé òun o.
Ó ní tí ń fi ayé ní àwọn tí ń darí la.
Lóye lọ́mọdé. Yóò gbòwe ọ̀hún kó tó kú.
Àwọn tí ń ṣèlú ni wọ́n ń ṣòfin.
Bí kì í jẹ́gẹ́dẹ́.
Kíní kan sì lọ́rọ̀ òfin wọn.
Ọmọ tó bá láwọn mi.
Bí wọn bá ṣe òfin tó jẹ́ pé àwọn gangan ó lè rú tí òsì sí tí ó tẹ̀yìn rẹ̀ jáde ta.
Lọ́tàlẹ́ bá ọ̀fà o.
A jẹ́ pé wọ́n ó ṣe òfin tó jẹ́ pé aráàlú kan lè rú tẹ́nìkan kan ò sì ní mú wọn.
Pé kẹ́tàrà jẹ́
Torí pé ó lè kára alé wọn lọ́jọ́ kan, òfin ni ó mú wọn, òfin ni ó tú wọn.
Mọ̀lẹ́ tó ṣùpá.
Wọ́n sì láwọn ń ṣèjọba, àwọn ń ṣèlú.
Tó gbàdọ̀ kí ó lé mi.
Ara àwọn oró tí ń bẹnu ayé nù.
Ní St. John University nílùú Bakersfield.
Nínú ilé ayé yìí náà tún ni o.
Amẹ́ríkà.
Ó ní mo ti rí ọlọ́pàá.
Àwọn ọ̀nà mi lọ́la. Wọ́n fún mi ní ìdọ̀kí ó lé akọrin.
Ọlọ́pàá tó yẹ kó fọ̀lú mọ́ tónítóní dáadáa tó jẹ́ kó dúró ní pópó ń tẹ́wọ́ gbowó tí ò tọ́ sí.
Adé lọ́wọ́ orí.
Ọlọ́pàá tí ń fipá pé ọba mú ẹni tí ọ̀sẹ̀ ń kọ́ o. Ọlọ́pàá tàbí agbófinró tó ń jìjẹ̀bi pẹ̀lú aráàlú
Kò lè rojú.
tí ń faṣọ ọba tí fi ń yan ní jẹ. Àwọn tá a ní wọn gbèjà ènìyàn tó ń yàn jẹ yìí o.
Tó gbàdọ̀ kí ó lé kọrinkọrin.
Ara àwọn oró inú ilé ayé tá a fi ń ba ayé jẹ́ nù tá a fi jẹ́ ká yóò dùn gbé fún gbogbo wa.
Wàsíù mi. Dr. Mọ́gbọ́lá Àyìndé Adé.
Ẹ já wo àwọn olùkọ́.
Tí bàbá pẹ̀ lọ́mọ ní.
Olùkọ́ nínú ilé ayé tá a wà yìí.
Ìrè kó kárí.
Ibẹ̀ mo ti rí o.
Gbogbo ẹni bá rò rérò wa.
Olùkọ́ tá a ní ọkọ́ ọmọ lọ́nà tọmọ gbà wúlò fáyé ara rẹ̀ tí ó gbà wúlò fún lù.
Àyìndé ẹni mo dúpẹ́ dúpẹ́.
Olùkọ́ tá a ní kó fi òye ìwà rere ké yí ọmọ.
Ọkọ mi tán.
Tó jẹ́ pé eré pa ní í ṣe lórí ọmọ tó bá jábọ̀.
Representative.
Ẹ gẹ́ẹ̀tì ẹ̀.
Ti St. John.
Eré pákáleke, eré gèlè ni wọ́n ń bá wọn ṣe.
Bakersfield, California, l'Amẹ́ríkà.
Owó àbẹ̀tẹ́lẹ̀ lolùkọ́ ń gbà lọ́wọ́ akẹ́kọ̀ọ́ kó tó lè fún ní máàkì tó wáyà mi.
Dr. Leon Ṣẹ́kúlẹ̀.
Torí pọ́ fẹ́ kó ṣe dáadáa. Nítorí pọ́ fẹ́ kó yege. Bó o wálẹ̀ ti fẹ́ ká yóò rí nígbà tó jẹ́ pé àwọn tí ọmọ dò àwọn ni wọ́n gbé sàtìtọ́ yanrantí lọ́wọ́ o. Ẹ sì láyé ó dùn dáadáa.
Ire bára wa ṣe.
Àbí n táwọn wí òye yín ni.
Àwọn òní kú lọ́mọdé. Ajá mi ò gbàgbé olóore.
Àwọn onímọ̀ kúkúrú wọn á dẹni tó dáa jùlọ nínú àwùjọ wa.
Olùkọ́ tí wọ́n máàkì fẹ́ni tí ọmọ dò, ẹni tí ọmọ nǹkan kan dẹni tó yege ẹ̀kọ́.
Lórí rédíò. Wọ́n wá mi wálé Àyìndé dé. Dókítà àtàmọ́tà mi gbọ́ fún oríire.
Ànínú ayé náà mo tún ti rí.
Akọni ó
Mo rẹ́ni tó kàwé débi tó yege dáadáa.
tọmọtọmọ.
Ó kàwé nulẹ̀ ayé débi tí èèyàn kà dé, ó gba ọ̀pọ̀lọpọ̀ oyè, kódà ó gba pòfẹ́sọ̀, ó rọ ẹrù ìwé kọ̀fẹ́sọ̀ nu. Síbẹ̀síbẹ̀,
Ajíwá sí mi.
sálúbàtà onífíṣẹ̀ṣẹ̀ rìn káàgbòrò.
Adétúnjì.
Ayé wọn ò fi bẹ́ẹ̀ yàtọ̀ sẹ́ni tí ò ka nǹkan kan.
Adéọ̀yọ́.
Ayé wọn ò fi bẹ́ẹ̀ yàtọ̀
Ẹ̀gbọ́n kánsílà bá.
fẹ́ni tí ò tiẹ̀ láyé.
Àyìndé ọpẹ́ mi ní pàtàkì.
Idán lọ níkànnì Fresh.
Ẹgbẹ́ títí kálá sísì mi. Gbogbo pressmen ẹ ṣe ọjọ́ mo dúpẹ́. Ọjọ́ ilé bára wa ṣe. Ọjọ́ òun bá fẹ́ dà mí mi. Gbogbo ìgbẹ́ gbàrúkú tì mí. Ire àwa wa wá lọ. Apàdà sí burúkú oníkan wá o. Ajíwá sí ìhùn mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Olúwa ń bẹ. Olúwa ń bẹ. Olúwa ń bẹ. Ènìyàn sì máa. Ọmọ nífò owó ṣe ìgbé ayé. Olúwa ń bẹ. Olúwa ń bẹ. Olúwa ń bẹ. Ènìyàn sì máa. Ọmọ nífò owó ṣe ìgbé ayé wálé. Àyìndé dé orí nígbà níṣe. Má fi ìtajà kan ló lọ́wọ́ àjọ ọdún mi. Ọ̀rẹ́ lẹ́yìn ọ̀rẹ́ pẹ̀tà ọ̀làdé mi ṣoṣo ọba jẹ́ òpẹ́ láyé láyé. Dákun sọ̀lù sí ẹni bàbí oko yàgbà yìí wọ̀.
T-Rain on the mix.
Má sọ̀wánú nítorí ipò ayé lásán o. Má sọ̀wánú nítorí ipò ayé lásán. Má gbéraga o nítorí ẹwà ayé. Yàtọ̀jì ká ẹ̀ ó máa wà bọ́ ló ń ṣe dá. Má kà á sókè.
Má sọ̀wánú nítorí ipò ayé Má gbéraga o nítorí ọ̀la ayé.
Ayé lásán.
Jẹ́kẹ́jì ká ẹ̀ ó máa wà bọ́ ló ń ṣe dá o. Má kà á sókè.
Ọ̀rẹ́ má sọ̀nù nítorí ipò ayé lásán.
Kò ṣe é.
Má gbéraga o nítorí ọ̀rọ̀ ayé. Yàtọ̀jì ká ẹ̀ ó máa wà bọ́ ló ń ṣe dá. Má kà á sókè.
Orí ètò Idán Lọ́la wà níkànnì Fresh náà ni pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn.
Ìgbéraga gbéra sọ́lẹ̀.
Mò ń sọ̀rọ̀ nípa ilé ayé, ilé oró.
Pàdí mi má má gbàgbé gbọ́jọ́ orin ga òní ká ló lọ.
Okay now.
Wo má má gbàgbé gbọ́jọ́ orin ga òní ká ló. Sọmọ kọjá ọjọ́ orí yẹn ò lè bú níkù. Omi àwọn ìjọyè tọ́bọ̀ bá ànàjáyé títí o.
Oró ti ń bẹnu ilé ayé.
Ọba àjà ọmọdé mìíràn nílé ọba.
Kò ṣeé kà, kò ṣeé fẹnu sọ tán o.
Àjọba àmàdọ̀balẹ̀ fún dandan.
Ọmọ ayé. Mo rí olórí ẹ̀sìn tó jẹ́ wípé
Bọ́n ṣe tó mi lọ́mọ kò ní
ó la ní kó pa òfin Elédùmarè mọ́ o. Àmọ́ tó jẹ́ pé joojúmọ́ òun náà fi ń ṣẹ̀sìn níwájú Ọlọ́run ọba.
ká sókè.
Má sọ̀wánú nítorí ipò ayé lásán.
Ṣẹ́rí púpọ̀ àwọn àgbààgbà wòlíì.
Ayé. Jẹ́kẹ́jì ká ẹ̀ ó máa wà bọ́ ló ń ṣe dá o.
Púpọ̀ àwọn àgbààgbà àfáà.
Wo mi
Ó náà ń fojoojúmọ́ kó àwọn ọmọ abẹ́ wọn wọ̀nà lọ.
ọjọ́ tó pẹ́.
Ojoojúmọ́ náà fi ń kó àwọn ọmọ abẹ́ wọn sọ̀rùn àpáàdì.
Gàrí sùúrì lálẹ́.
Nípa ẹ̀kọ́ òdì náà fi ń kọ́ wọn láti inú ìwé mímọ́ Ọlọ́run.
Ṣé pín àbáyé ṣe ń
Olórí ìjọ ńkọ́ tó yẹ pé rású ní rá àwọn ọmọbìnrin abẹ́ wọn mọ́lé.
àdọ́lọ́lá. Ó ti kọ́lé rẹpẹtẹ pẹ̀lú
Àwọn ni wọ́n mọ àṣírí inú ìwé mímọ́ tó ṣe é batẹni jẹ́.
àti ẹni lé àbórí ẹni gbòòrò àbòpàdé ẹni bàtí ọ̀rẹ́ mi ṣàpọ́nlé fún un. Má
Àwọn oró inú ilé ayé náà nù. Ilé ayé.
Wo jọmọlúàbí ẹ̀ wà bọ́lọ́ ń ṣe dá má lọ fọ́nbù.
Má sọ̀wánú nítorí ipò ayé lásán. Má gbéraga o nítorí ọ̀la ayé. Jẹ́kẹ́jì ká ẹ̀ ó máa wà bọ́ ló ń ṣe dá o. Má kà á sókè.
Má kà sókè. Sórí wọ́n tó ń pọ́nlé má torí ipò ayé lásán. Ìwọ tó ń yẹ sí má torí ipò ayé lásán. Ó tàbùkù ọ̀rẹ́ pẹ́ tí jọ́sẹ̀ kékeré o. Má kàn sọ pé báwo, má kí pé báwo ni. Òyìnbó ní respect is Sípòkà ọ̀rẹ́ máa ga jù kàpọ́nlé tọ̀ lára ń fẹ́ o. Má kí ní kí ẹ má sọ wípé kò máa jẹ nǹkan. Ọ̀rẹ́ má sọ wá nù nítorí ọ̀la ayé. Yàtọ̀jíkà ẹ̀ ó máa wà bọ́ ló ń ṣe dá má kà á sókè.
Má sọ̀wánú nítorí ipò ayé lásán. Má gbéraga o nítorí ọ̀la ayé.
Báyọ̀ ló wà
Jẹ́kẹ́jì ẹ̀ ó máa wà bọ́ ló ń ṣe dá o.
Àwọn ẹgbẹ́ sísá ẹ̀ ọ̀rẹ́ mi ìgbéraga kò gbìyànjú débi ìkànjú kan yín mú.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin lónìí.
Àwọn èèyàn sọ pé bẹ́ẹ̀ ni o. Bó bá
Tọ́yẹ kan dìyàwó àtàtà lọ́ọ̀dẹ̀.
yí pé kí ló ń ṣe náà.
Tọ́yẹ kan bí ọmọ gidi sínú àwùjọ.
Wọ́n á tún bànú pọ̀ wọn.
Ọmọ táyé ọmọ mú yan gàn. Ọmọ tí ó ṣàyé lóore, tí ó ṣàyé láǹfààní.
Ẹ̀bùn kò fi ṣí ń gbáyìn. Fo jẹ́ kí lọ́dún ẹ̀ ó máa wà bọ́ ló ń ṣe fẹ́ o.
Ọ̀pọ̀lọpọ̀ wọn oná ti gbégbá àrégbè.
Má sọ̀wánú nítorí ipò ayé lásán.
Púpọ̀ nínú wọn oná ti gbówó nàbì lọ́wọ́.
Sífà fún
Oná ti di wọlé ọmọ mi, ọmọ mi wọlé.
Ọmọ kò ní
Títí sí àbí mo parọ́ ni wọ́n kún gbòòrò náà.
kẹta pọ́nlé fún.
Bẹ́ẹ̀ bá wo súra wọn yóò sì mọ lálà nǹkan tó yẹ kán dà láyé.
Karamba ní nínú.
Àwọn tó yẹ kọ́ ọmọ gidi ó tara wọn jáde ta.
Ó jẹun kò rówó.
Wọ́n ti yé yèkúyè dàgbó.
Wọ́n bá ríṣẹ́ lọ́dọ̀ ẹnìkan máa ní.
Ilé ayé ń bí láti rí wọn.
Ó náwó sí ọ̀gá ṣẹ́un. Àbúrò báwo ṣọ àfàṣàṣẹ́ wọ̀ ni o. Wọ́n sọ fún mi kó máa gbà mí ṣiṣẹ́. Ẹni tó sanwó sùn fún kàkà kó ló mẹ́ olóńlò.
Báṣu kò nira fún mi, kò nira fún mi kẹta pọ́nlé fún.
Ẹni tó bá lọ sí àpọ́nlé o.
Gbogbo ẹ̀yin tèmi ní Canada bó ni o.
Fún èèyàn kan rẹwà o.
Kò rówó jẹun, kò rówó ṣe gáì.
Ọmọ kúrá sí o.
Wọ́n bá ríṣẹ́ lọ́dọ̀ èèyàn kan máa ní.
Ẹgbàá mi.
Gbogbo ẹ̀yin tèmi lórílẹ̀‐èdè France mò ń rọ́wọ́ yín.
Sí ọ̀gá ṣẹ́un.
Taiwo Adigun ní Istanbul lórílẹ̀‐èdè Turkey.
Ṣé wọ́n ni o? Wọ́n sọ fún mi kó máa gbà mí ṣiṣẹ́.
Beautiful Hope ní gbogbo London níbẹ̀ yẹn.
Olóńlò.
Bọ́ọ̀ bá ra àwọn tí wọ́n bá ń kí wọn dáadáa. Ébà
Ṣé bí ẹni pàlàpolo àgbà.
Bá a ti ń jù lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn ń hàn níbẹ̀ yẹn. A dẹ̀ ń dúpẹ́ o.
Ìgbéraga kò máa jẹ́ wọ́n sún bí kan.
Bá a bá wí bẹ́ẹ̀ bá gbọ́, ọlọ́pàá wò láì mú yín.
Kan. Gbogbo àrùgà tó ga gbọ́jà lábọ̀ lọ.
Gbogbo ẹ̀yin tèmi lẹ́kìtì kété mo kí yín.
Kò lè fún ẹni nǹkan
Ọgbà lọ.
Ìwà rẹ̀lẹ̀ ló lè gbé ní dépò
Àgbà
Alàgbà Timothy mọ́níjà agboolé Paládé ń bàṣírí.
tó bá ń ga kan.
Óò Ó ṣe.
Èmi mi ò ní yé sọ.
Ẹ̀yin ti Prudent filling station tí ń bẹ lómìsànjà àná bò ní o.
Padà kan.
Wọ́n ti láòdù ẹ̀ okay now.
Kò sọ mí ní nǹkan má fi ṣe mú kọ́rẹ́nsì.
Wọ́n lá ń gbọ́ live and direct. Láì ní wọ́n ní kankan nínú. Àgán ń wà yín mu bẹ́yìn bá ń kó wa jẹ o. Ẹ bá ń kí Ṣèyí Chelsea lómìsànjà bẹ́ẹ̀ bá rí i.
Padà wá Ọlọ́run ọba tó sọ mí di nǹkan.
Kọ́rẹ́nsì.
Bẹ́ẹ̀ bá rí mọ́níjà Prudent filling station. Ẹ bá ń kí ọ dáadáa ẹ̀ náà jẹ́ wo ọpẹ́ o. Àbá àjẹjẹ́ láyé gbà bó ni o. Ojú ti ẹ̀yìn àjọsán àgbà àwẹ̀ tán o.
Nǹkan ní dáadáa.
Bẹ́ẹ̀ tí mo ń jẹ pọ́n alójú ń jò ní ẹ̀já náà bẹ̀rẹ̀. Àjọmọ́ jẹ́ báyìí ni.
Wọ́n wá fẹ́ máa ṣe ẹbí ọ̀rẹ́ láti mọ nǹkan. Ọ̀nà
Àní ojú ti rí tónú ilé ayé tá a wà yìí.
wọ́n lè ṣe nǹkan ibi.
Ṣáà lè rí i tán ni.
Ló fi yẹ kẹ́ kan kó máa ní fura.
Bẹ́ẹ̀ bá rí ebẹ́ ń gbọ́.
Má
Wọ́n ní ntójú rí lọ́jẹ́ kójú àgbà ó jìn wọnú.
ọba lọ.
Ohun tí ìpè ń péjú tó rí lọ́jẹ́ ó yẹ̀ lébè òkè lágbárí.
Ní ọ̀rẹ́. Báyìí sùn nígbàkigbà tó bá ń da.
Ọ̀rọ̀ gbogbo ní ilé ayé sẹ́ẹ̀rí ó ti di sú ẹ̀kúnnù àmúmọ́ra ni.
Iye sọ.
Bẹ́ẹ̀ bá ní kéèyàn máa kébi tí ń ta.
Ọjọ́ nǹkan kí padà kan.
Èyí ó sì ké o.
Ọlọ́run ọba tó sọ mí di nǹkan má fi mí sílẹ̀ fara ẹ̀ mú kọ́rẹ́ǹsì.
Ń gbọ́ ẹ̀jẹ̀ abira wa náà. Kí la lè ṣe tá a lè fi mú ayé rọgbọ fúnra wa?
Májọ wáyé òkè ní ọlọ́run.
Ọ̀tá ọkọ mi ẹ̀sùn padà wá bọ̀. Ọlọ́run ọba
Tó sọ mí di nǹkan kò fi mí lẹ̀ bí mo ṣe ń sùn.
Ṣé ń gbà tá a bá ń pẹ̀ gan ara wa ni àbí tá a bá fẹ́ gan lẹ̀? Ok.
Jíjẹ mímu àtẹ̀yí tó
Ṣé gbà tá a bá ń bínú ara wa ni àbí tá a bá bìbínú ara wa lẹ̀?
ká máa sùn.
Tá à ń gbéra wa nígbọ̀wọ́.
Ẹni tí ó ṣe bí
Tá à ń tira wa sókè.
aburú tí ò ní sọnù àti mọ́rí bọ́. Táyé
Kí la lè ṣe tá a fi lè múlé ayé rọgbọ fúnra wa náà?
ọ̀tá lé òsì o.
Ṣé gbà tá a bá ń jira wa lẹ́sẹ̀ ni àbí gbà tá a bá ń tira wa lẹ́sẹ̀?
Ọba tó sọ wá di nǹkan kò ní fi wálẹ̀ fara ẹ̀ mú.
Ṣé gbà tá a bá ń ṣépè fúnra wa ni àbí gbà tá a bá ń ṣàdúrà fúnra wa?
Àbíamọ kí máa lọ sẹ́yìn
Sọ pé kò jẹ́ nǹkan.
Ọ̀tá ọkọ̀
Wọ́n kọ́ bí ilé àdúgbò padà mọ́. Ọlọ́run ọba tó sọ mí ní nǹkan kò fi mí lẹ̀ bó ṣe ń sùn.
Àní ṣé gbà tá a bá ń géra wa lọ́wọ́ ni àbí gbà tá a bá ń ranra wa lọ́wọ́?
Ó ti tó.
Nínú ayé tá a wà yìí, kí la lè ṣe tá a fi lè mú ayé rọgbọ fúnra wa?
Láti àní tí ó ti tó, mo gbìyànjú mo gbà sí.
Kí la lè ṣe táyé fi lè rọgbọ tó fi lè dùn gbé fún wa?
Ayé mo dẹ̀ tún lọ́kàn pé Ọlọ́run náà ní lọ fún bó ṣe ní ṣe o.
Nínú ayé. Nínú ayé ní àyìn. Ṣégbà tá a bá ń wára wa?
Ṣàbò mi, ṣàbò mi, ṣàbò mi.
Àbígbà tá a bá ń sá fúnra wa?
Bá ń sún tọ́ta létèlé mi ní fojú wọn rí nǹkan. Àtàwọn tó jẹ́ ọ̀tá òde kí n dolúborí. Ọlọ́run ọba tó sọ mí ní nǹkan má fi mí sílẹ̀ fara ẹ̀ mú.
Kelat Supermarket ó gbàdó Èkìtì. Ilé ayé ilé oró mọ̀ ni. Ṣégbà tá a bá ń dunnú síra wa ni àbígbà tá a bá ń bínú síra wa?
Bàbá sáfìyà ṣàánú.
Mi ò gbọ́.
Ọmọ kìíní kan bàyí sú kọ́rẹ́ǹsì.
Èké.
Táyé ọmọ kìíní kan bàyí sú. Ìpele mi ni o, wọ́n dàbí.
Kíní kan ló yé mi dáadáa.
Torí pé ìránṣẹ́ kan
Kò sí èèyàn tó lè gbélé ayé ṣòro bí agbọ́n.
Tó dàbọ̀ jágbára.
Ṣé ẹ fẹ́ gbọ́? Tóró ní ké lórí ayé rẹ̀ nígbẹ̀yìn.
Iṣẹ́ fọ́run.
Bọ́ bá mọ̀ ká ṣe máa ṣe lọ, ìkà ó po níkà rẹ̀.
Eléyìí ni ò ní gbà pé màá ṣe nǹkan. Ṣùgbọ́n lọ́wọ́ ọba kò sọ mí ní nǹkan.
Kò sí èèyàn tó lè gbélé ayé ṣòro bí agbọ́n sẹ́.
Ní nǹkan kò fi mí sílẹ̀ fara ẹ mú.
Tóró ní ké lórí ayé rẹ̀ kó tó kú.
Bá ń jà fún ẹrú ẹ̀kan eléyìí ni ò ní yé sọ.
Ọ̀tá ọkọ̀ bí ilé padà wá Ọlọ́run ọba
Lóde ayé tó sọ mí di nǹkan kò fi mí lẹ̀ bó ṣe ń sùn.
Bọ́ bá mọ̀ bàjẹ́ ènìyàn ṣe máa ṣe lọ. Torí pé lọ́jọ́ kan wọ́n bà ó jẹ́ kan lẹ́nu.
Lọ́ra ní kankan
pẹ̀lú ìtẹ̀lẹ̀ kan alákọ̀ọ́rí àwọn èèyàn. Wọ́n ní kí lọ́wọ́ tó ń yọ kàkà lójú. Àsárí lọ́mọ ló bá tún wọn bù bá wọn.
Gbogbo èèyàn tí máa ń dáni lóró láyé.
Lọ́lé àná
Ẹ máa rántí nǹkan kan dáadáa.
lọ́ba tún ra fàṣásì kan.
Ẹ rántí dáadáa pé igi oró lẹ̀ ń gbìn yẹn.
Fàṣásì yẹn ìgbà táwọn ọlọ́tẹ̀ ààbò sì máa wí wọn. Wọ́n ní kò lè wọ́n tó ti bọ̀dá táyé.
Ẹ rántí dáadáa pé igi oró lẹ̀ ń gbìn.
Gàzálì lóra
Ẹ̀ ń gbìn ni yóò sì wù.
Pẹ̀lú ìtẹ̀lẹ̀ kan àwọn èèyàn.
Bọ́bá wá wù èso rẹ̀ ká. Ẹ ń gbọ́.
Wọ́n ní kí lọ́wọ́
tó ń yọ kàkà lójú.
Àsárí lọ́mọ ló bá tún wọn bù bá wọn. Wọ́n ní kí ló dé tó tún fẹ́ràn lé àná ni. Àsárí lọ́mọ ló bá ra fàṣásì kan.
Gàzálì tó
Tilẹ̀ ṣáà ní fàṣásì yẹn. Ìgbà táwọn ọlọ́tẹ̀ ààbò sì máa wí wọn. Wọ́n ní kò lè wọ́n tó ti bọ̀dá táyé.
Kọ́rẹ́nsì ìsàlẹ̀ táyé lọ́rùn kí ẹ wí náà o.
A ò lè táyé lọ́rùn láéláé.
Kápá kòrónà síkú bí àwọn eṣinṣin.
Ẹ ṣe jẹ́ ká ronú.
Lè táyé lọ́rùn láéláé.
Ká ronú gbogbo ọ̀nà tá a bá fi pàǹpadàn bú láyé. Ọ̀nà tá a lè gbà láti fi yọ̀ǹda rẹ̀ tá a fi ilẹ̀ ni.
Sómi di wà ní ti
Táyé ò fi rọgbọ tí ò fi dùn fún gbogbo wa.
yọ sí.
A ò lè táyé lọ́rùn láéláé.
Káwọn mú sùpà kálá sí mọ̀ bó ṣe ń tanná.
Ọ̀rọ̀ lé ayé ìrìn àjò ni o. Bá a ṣe rìn bá a ṣe rìn yóò dópin lọ́jọ́ kan ni.
Kò lè táyé lọ́rùn wá bí o.
Ó ṣe.
A ò lè táyé lọ́rùn láéláé.
Ṣùgbọ́n kinní kan ni ẹ rántí dáadáa. Gbogbo ẹ̀yin táyé ń pọ́n lójú.
Owó nìkan ni kò ṣe máma ní o. Ẹ wí fún mi iná kí n gbọ́ owó nìkan.
Báyé bá ṣe bí ẹni pé ó ro níwájú yín lónìí.
Owó nìkan.
Ẹ má ronú òdì o.
Ẹ̀yin ará mi ṣe owó nìkan o ní.
Ẹ má ronú òdì o.
O. Ẹ wí fún mi iná.
Ẹ má fi wèrè pọ́ lọ́hùn o.
Bá ń sìn.
Ẹ múra dáadáa. Torí pé n tó yé mi dáadáa jù lọ́nú ayé tá a wà yìí. Ó ní pé ìdá tí Ọlọ́run dá wa sáyé.
Ní o ṣáà
Ọlọ́run ó bá wa ṣe ìlérí o.
ṣẹ́rí tí ọ̀rẹ́ o.
Ipa àní rí pọ́njú kankan nínú ilé ayé ń bà.
Òun ìgbà
Ọlọ́run ò ṣèlérí ipe pọ́njú kankan ò ní sínú ilé ayé.
tí ọ̀rẹ́ tí kò bá lọ́wọ́.
Ṣùgbọ́n bọ́bá jẹ́ wípé ayé ti kọ̀ di bá mi ìsọdọ̀ tẹ̀.
Ó ẹ̀ làṣìkò.
Ìlérí kan tọ́lọ̀ wọn bá ṣe ní kẹ́ ẹ mọ́ rántí.
Kò ṣe máma ní.
Ó lóun wọ́n mọ̀ tọ́ wa nínú òṣìṣẹ́ wa.
Táyé.
Owó nìkan.
Ó lóun wà pẹ̀lú wa nígbà gbogbo.
Ṣẹ́rí kò ṣe má
Ó lóun wọ́n mọ̀ ṣọ́ wa nínú òṣìṣẹ́ wa.
ìyàwó kan.
Ó lóun wọ́n mọ̀ gbà wá nínú làálàá wa.
Bá ló lọ́wọ́.
Ó lóun wọ́n mọ̀ fi gbogbo gbà ṣe ààbò wa àti odi wa.
Bọ́ọ̀kọ̀ òun á ṣe.
Ọlọ́run ni. Bẹ́ẹ̀nìkan bá wá sọ wípé òun mọ̀ wà káwù, bẹ́ẹ̀nìkan bá sọ wípé ìwà kà lòun yàn láàyò, tẹ́nìkan bá sọ wípé òun fẹ́ mú ayé ro fún ọ ni. Má fi wèrè pọ́ lọ́hùn, ó ń sọmọ lóòkú bẹ́ẹ̀ ni wọ́n lè sín pẹ̀lú ìyá rẹ̀ láyé fà àbàdà.
Ìláyé Ọlọ́run tó ń ṣọ́ táyé.
A kàn ń dààmú lónìí, ìtura ń bọ̀ nígbẹ̀yìn.
Sáyé sáyé.
Àjòkó tá a tẹ̀sẹ̀lẹ̀ tá a sì jẹun ayé á tó lọ ni.
Máa ṣọ́ táyé o.
Àsìkò téèyàn ó kú òun bẹ́ẹ̀, ìgbà tí ó kú òun bẹ́ẹ̀, bí ó ṣe kú òun bẹ́ẹ̀, kò yẹ nìkan kan, kọ̀ọ̀ràn sẹ́nìkan kan, Ọlọ́run nìkan ló mọ̀.
Ìjì ìjì ayé Tí mo pọ́ńtà wà lórí
Torí pé àsìkò tó o dáyé ọmọ, ìgbé tó o ké wáyé ọmọ, ibi tó o gbà wáyé kò yí ọ,
ojúrí àtẹ̀yìn tó. Mo múra mọ́sẹ́. Débísí kó tó wá di pé lọ́wọ́ mú.
ibi tó o dé sí láyé ọmọ, níjọ́ tó lọ ò ní mọ̀, ibi tó ti lọ ò ní mọ̀, bó ṣe lọ ò ní mọ̀.
Ṣé wàhálà ta ló Àmọ́ládé ní kọ́rẹ́nsì.
Kí wá ní làálàá kókó fẹ̀fẹ̀? Kí ni ìdààmú ayé gan?
Láwùjọ tí màmá ti bí sáyé sáyé.
Tẹ́ ẹ wá sọlé ayé di ilé oró.
Máa ṣọ́ táyé o. Ọlọ́run jẹ́ kí táyé ṣọ̀pọ̀dún láyé.
Oríṣi ọ̀tá mẹ́ta ló wà ọmọdé bí sí. Kọ́lọ́ńdà wà lọ́wọ́ kọ́rẹ́nsì àkọ́kọ́ níbẹ̀. Àfojúfẹ́ ni má fọkànfẹ́ tó ṣojú ayé. Àlòpẹ́ nígbà aládùn àwọn lójú aráyé. Ṣùgbọ́n kákúté nìjọlá lèrò wọn nínú. Kọ́lọ́hún sọ mí.
Ìláyé Ọlọ́run tó ń ṣọ́ táyé. Láwùjọ tí màmá ti bí sáyé sáyé.
Kọ́rẹ́nsì.
Ó sì túbọ̀ dákun máa ṣọ́ táyé o. Ọlọ́run jẹ́ kí táyé ṣọ̀pọ̀dún láyé.
Aláròpinlẹ̀ lẹ́ẹ̀kejì tí ọlọ́pẹ́ táyé lè ga. Ó sáré láti já mi bọ́ lọ́lọ́ báwọ̀ yá jà. Ọ̀nà ìbúrú lọ́nà gbégbá ó jọ wọ́n lójú o. Ẹni ní màlúgbà mi pẹ́ alómọ́gbà nírú wọn.
Ìláyé Ọlọ́run tó ń ṣọ́ táyé. Láwùjọ tí màmá ti bí sáyé sáyé. Ó sì túbọ̀ dákun máa ṣọ́ táyé o. Ọlọ́run jẹ́ kí táyé ṣọ̀pọ̀dún láyé.
Kọ́lọ́ ń bá bọ̀ sáré ọ̀rọ̀ sọ.
Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Ayé tótó, ayé tótó, ayé máa le.
Fresh 106.9 FM.
Ayé tótó, ayé tótó, ayé máa le. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ ká ṣe. Ayé gba jẹ́jẹ́. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ ká ṣe. Ayé gba jẹ́jẹ́. Ènìyàn fẹ́ ní fọ̀rọ̀. Bí o bá ṣorí ẹni. Ayé tótó, ayé tótó, ayé máa le. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Ayé tótó, ayé tótó, ayé máa le. Ayé tótó, ayé tótó, ayé máa le. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ ká ṣe. Ayé gba jẹ́jẹ́. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ ká ṣe. Ayé gba jẹ́jẹ́. Ilé ayé ta wáyé o. Ayé yìí ogun ni. Ayé tótó, ayé tótó. Ayé máa lé. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi.
Kí la lè fi múlé ayé rọgbọ fúnra wa ná?
Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi.
Kí la ṣe táyé ò fi dùn ún gbé fún tèmi àti ẹ̀yin?
Ayé máa lé.
Ìkànnì Fresh lélẹ́yìí 106.9 tí ń bẹ l'Adó Èkìtì pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtà.
Bẹ̀rù lábẹ́lẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń pè mí lórí ètò.
Ṣẹ́ṣọ́.
Jẹ́ ń gbọ́ nǹkan kan kí n tó bọ́ sí abala tó kàn. Ẹ lóò ta ní mẹ́ńbẹ̀?
Àwọn akéde bàbá mi.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Gbogbo aláàbá ìbànújẹ́ ayé nígbà lórúkọ Jésù.
Àmín Ọlọ́run o.
Ọ̀pá yóò dẹ̀ ní báyìí bàbá.
Àmín o, àmín o.
Bí ó ṣe múnú wa dùn orúkọ Jésù, ayé ní parí lẹ́kún.
Àmín, àmín Ọlọ́run àtẹ̀yìn náà o.
Orúkọ mi ni Òní Ìdèjì Solomon, ẹ̀mí ń bẹ láti lọ́ọ̀kà kókó. Wàásù ni Ọlọ́run fún lálẹ́ ẹgbẹ́ òun wá pè ní wáàsí táwọn ẹlẹ́sìn akéwì pè ní wáàsí. Mi ò mọ nǹkan tí wọ́n lè ṣe tó lè fi táyé lọ́rùn. Ìgbà kókó ni pé kí wọ́n ṣe kí a máa wùjọ lọ́run, kí a máa gbà nínú pé ọjọ́ àti sùn kò sẹ́ni tó mọ̀ ẹ̀kọ́ ètò.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ayé tótó, ayé máa lè. À ń rìn nílẹ̀, inú ń bẹ̀rẹ̀ sí.
Ọ̀rọ̀ bá lọ àdìtàn.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ọkùnrin tó sọ Ọ̀gbẹ́ni Ọlọ́fúnladé Lima láti Gèdè.
Láti Ìgèdè, bóun gbogbo Gèdè lónìí.
Àdúpẹ́lẹ́ Ọlọ́run ìdìbò ó kò ó sàn.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀rẹ̀ kún ọdún mìíràn.
Àdúpẹ́ o.
Ẹ̀kú ètò lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló fi pa wá lọ́kọ̀.
Àmì Ọlọ́run.
Ayé àwùjọ wọn ni tẹ̀síwájú.
Àmì àti gbogbo wa.
Ṣe rí nǹkan tàbí fi táyé lọ́rùn òun tó lóró lójú ti tèmi òun pé kéèyàn bá kú. Ìtẹ́lọ́rùn dé mọ̀ ní.
Tọ́.
Ṣùgbọ́n ní ayé ta wà yìí, ẹ̀sẹ̀ kò ní tẹ́lọ́rùn gbọ́ torí ṣe kọ́ ṣe fẹ́yàn. Kò ní kéèyàn appreciate, kò ní kéèyàn ní mọ̀bálù ẹ̀. So ikú nìkan ìtẹ́lọ́rùn fún mi ẹ̀dá ẹ̀kọ́ ètò.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ayé tótó, ayé máa le. Ayé tótó, ayé tótó, ayé máa le. Bọ́bá lọ́gbọ́n ọ̀rẹ́ mi, kò fi síkùn ara ẹ̀. Ènìyàn ò fẹ́ ní fọ́rọ̀ o, bí o bá sọrí ẹni. Ènìyàn ò fẹ́ ní fọ́rọ̀ o, bí o bá sọrí ẹni. Ayé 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 tá wa o, ayé gba pẹ̀lẹ́ o. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi o. Ayé tótó, ayé tótó, ayé máa le. Ayé tótó, ayé tótó, ayé máa le.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àmọ́ sún sí abala kúmọ̀ yìí, ẹ ti mọ̀ bí mo ti ṣe é. Orí ètò dẹ́ lọ níkànnì Fresh náà lélẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà ń pè, ẹ foríjì mi, ẹ jẹ́ ń wò pé iná. Hello, ta ni mẹ́ńbẹ̀?
Ọ̀rọ̀ balẹ̀ àgùntàn.
Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ìtọ́jú àgbáyé.
Ẹ bá ń pa rédíò pátápátá tẹ́ fi ń gbọ́ mi, ẹ dákun, ẹ bá ń pa.
Ẹ ti sọ fún wa. Ẹ ti pa.
Mò ń gbọ́ yín báyìí.
Ẹ kó ètò.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Kò sẹ́ni tó lè táyé lọ́rùn. Àti tónítàn bá ti sọ dá lọ sọ́dọ̀ bàbá God ló máa tẹ́ ayé lọ́rùn. Ẹ kó ètò náà, máa darapọ̀ mọ́ ẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀ ní sọnù o.
Àmì Ọlọ́run o.
Mọ́mí Glory ló sọ̀rọ̀ látàjọ́wọ́ àkókò. God bless you, sir.
Ẹ ṣeun. Ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣeun o.
Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn.
Ẹ káàbọ̀ sórí ètò ìdán lọ níkànnì Fresh.
Ẹ mọ̀ kú ètò.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ sì kú ohun ọpọlọ látàárọ̀.
Àdúpẹ́ o.
Mo bí Sọládélé láti ìlú ọmọọba ló ń kí yín o.
Màmá, mo dúpẹ́ dúpẹ́, ẹ ṣeun.
Àwọn máa ń pa lówe náà nílẹ̀ Yorùbá. Wọ́n lẹ́ni tí ó táyé lọ́rùn àìdí. Àìdí. So gbogbo ohun tí ń bẹ ní ayé yìí, sùúrù ló gbà. Bó o kúkú da àwọn rí nǹkan wí. Bó o sì tún ṣe ìgbà kejì, irú ló burú jù. Kéèyàn sì dákẹ́ kó mọ òun ni.
Màmá wa.
Ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lọ, Ọlọ́run ń bẹ lókè ọ̀run.
Ìyá wa. Ìyá wa, kí la lè ṣe, kí la lè ṣe tá a fi lè múlé ayé yìí rọgbọ fún wa, táyé fi lè dùn gbé?
Ẹ ṣeun. Ìgbà lè ṣe ni pé ká máa hùwà tó tọ́ ni. Bá a bá ń jẹ́ pé mùsùlùmí ni wá, bá a bá ti ń kírun, gbogbo ohun tí àlùkùránì bá ti wí pé ká máa ṣe ní ti dáadáa, èyí ò ní kéèyàn máa ṣe.
Tọ́.
Ó sì wá ṣe pé ẹlẹ́sìn ti kìrìsìtẹ́nì ni, ní tí bá ti ń lẹ́nu Bíbélì ní dídá òun ni ká máa ṣe. Bá a bá ti ń ṣe bẹ́ẹ̀, ọkàn Olúwa ẹ̀gan yóò balẹ̀, yóò láyọ̀.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́.
Fi síkùn ara rẹ̀. Ayé yìí ogun ni òun fẹsọ̀ jáyé.
Hello.
Hello.
Ẹ pa rédíò tẹ fi ń gbọ́ mi, ẹ dákun, àbí kí n pa lọ́dọ̀ mi o. Ẹ ṣeun. Ó kọ́ láti bo.
Olúwafẹ́mi láti ọ̀rọ̀. Olúwafẹ́mi láti ọ̀rọ̀.
Ẹ ṣeun. Kí la lè ṣe tá a fi lè múlé ayé ìdá fún ara wa?
N tá a lè ṣe ni pé tó tó wu ìwà kankan, rò ó pé ohun tí mo fẹ́ ṣe ìtàn bá ṣe sí mi pé inú mi á dùn sí tó dàbọ̀.
Tó, ẹ ṣé, mo dúpẹ́.
Ìdá.
Jẹ́ mọ́ sún sí abala kó mọ́ yìí. Ìbéèrè 10 ni mo kó wá, àwọn márùn-ún ni wọ́n gbà láàyè. Tí n bá ti ráwọn márùn-ún tí wọ́n gbà dáadáa, wọ́n sì láǹfààní láti gba káàdì pé wọ́n padà. Alàgbà Timothy Mọ́díjà Gbolèpọ̀ Aládé ní Bàṣírí l'Adó Èkìtì. Àwọn márùn-ún àkọ́kọ́ tí wọ́n bá gba ìbéèrè, ẹ mú béèrè nínú 1 sí 10 káwa márùn tí mẹ́ńbẹ̀lẹ̀ 08039771069 tàbí 08111981069 ní nọ́mbà tí ẹ fi láǹfààní láti dá sí lábala bí mo dé ní tó mọ̀ relé. Hello.
Ọ̀rọ̀ balẹ̀ àdìsàn.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Abíọ́dún láti gbà àkókò.
Abíọ́dún láti gbà àkókò.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ti gbà béèrè mi ní ọ̀sẹ̀ 2 léra wọn sẹ́yìn báyìí. Tẹ́ ẹ ti gbà
Ọ̀sẹ̀ 2, 2 weeks ago, bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ ń fààyè ilẹ̀ fún àwọn tuntun míì káwọn náà tó jàǹfààní. Ṣé ẹ ti gbọ́? Ẹ mọ́ bínú o. Hello, ta ló wà ń bẹ̀ o? Ẹ ti wà ń bẹ̀ o.
Ọ̀rọ̀ bá lé àdìtàn.
Ó yá, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Àní káàkiri ni wàá dẹ̀kọ́ ọdún.
Ẹ ṣé, mo dúpẹ́ dáadáa o. Hello.
Hello.
Hello, kọyìn àti bọ̀lẹ̀ tí ń pè o.
Mọ́mí Glory ló pè padà látàjọ́.
Mọ́mí Glory láti àjọ wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mú nọ́mbà.
Ẹ fún mi ní ìbéèrè kẹwàá.
Ẹlẹ́ẹ̀kẹwàá gangan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó yá, mọ́mí Glory, ẹ dá ìbéèrè pápápá, ìṣẹ́jú kan péré lẹ́ni.
Ó ti sọ.
Ẹ fà mí sórí ọ̀rọ̀ Yorùbá yìí lọ́nà tó gbàtọ̀ aláàánú.
Domi rèmí.
Pápápá láì fàkókò sọ.
Domi Dòmí mí.
Domi dòmí mí.
Yes.
Sọ́dà yín lójú.
Bẹ́ẹ̀ ni. Aláàánú.
Ẹja amúlọ́kọ̀.
Rèmí dòmí mí. Rèmí dòmí mí. Rèmí dòmí mí.
Rèmí dò
Dòmí mí.
Sọ́dà yín lójú.
Bẹ́ẹ̀ ni sà, ó dá mi lójú. Aláàánú.
Rèmí dòmí mí.
Rèmí dòmí mí.
Rèmí dòmí mí, mọ́mí Glory láti àjọ wa. Ẹ pè mí lẹ́yìn ètò. Aláàánú rèmí dòmí mí. Ẹ pàtọ́ fúnra yín.
Ee, pa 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 pa, ọmọ Yorùbá àtàtà, God bless you sir.
Lọ́ba tán. Àdúrà bẹ̀rẹ̀. Abala kọ́mọ yìí rẹ̀ jẹ́ ń sáré yí bí ìbéèrè mélòó kan ta. Mo ti rẹ́ nìkan tó ti bá ń gbà. Ẹ jẹ́ ń sẹ́mi alátàpá àbínà, mò ń padà bọ̀.
Bàbá mi kò lè bẹ̀, màmá mi kò lè bẹ̀, èmi nìkan mo lè bẹ̀, bẹ́ẹ̀ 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 mo lè bẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tá n bẹ léwelewe dùn mọ́, ayẹyẹ àjọ̀dún àwọn èwe ti wọlé dé. Gbogbo òbí, alágbàtọ́, iléèwé, lẹ́gbẹ́lẹ́gbẹ́, lọ́gbàlọ́gbà tẹ̀yìn ilé ìjọsìn, ẹ gbáradì. Fresh 106.9 FM Adó Èkìtì ti fi kòkò síbẹ̀. Oríṣiríṣi àlàkalẹ̀ ètò tí ó jẹ́ káyẹyẹ àjọ̀dún àwọn èwe tọdún yìí ó mìrìngìdì ló ti wà nílẹ̀. Ìjójíjó, ìlù lílù, orin, àṣà àti ìdíje lọ́lọ́kun òjọ̀ kan. Bẹ́ẹ̀ làwọn nǹkọrin, òṣèré, adẹ́rìn pòṣónú náà máa wà ń kalẹ̀ láti múnú àwọn èwe wa dùn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, eré gbogbo dọjọ́ 27 nínú oṣù karùn-ún, May 27. Fresh 106.9 FM Adó Èkìtì ló ń ṣe bẹ́bẹ́. Ẹ kú òjúlọ́nà láti ṣonígbọ̀wọ́ àti fún ìbéèrè ní 08064489565. Fresh FM Children's Day 2022, ó máa loud gan.
Bó ṣe máa jẹ́ ní kànnì Fresh FM lẹ́ ń gbọ́. Bẹ́ẹ̀ náà bá ní nǹkan kan tí ẹ fẹ́ dá sí ń bẹ̀, ẹ fẹ́ kọ́ ọmọ wa kò tí ì yé ń bẹ́ẹ̀ ti rìn, àbẹ́fẹ́ nípìn bẹ́ẹ̀, fẹ́ polówó ọjà, fẹ́ ṣe nǹkan kan bẹ̀, 08064489565 o nọ́mbà tí ẹ mọ̀ pè sí nílé iṣẹ́ wa ní 08064489565 ni. Ẹ ló ta ní ń bẹ lójú òpó yìí?
Ọ̀rọ̀ bá ní adìtàn.
Ó kọ yín àti bọ́lẹ̀ sí ń pè o.
Alex ló ń
Ó yá, mú nọ́mbà.
Nọ́mbà 2.
Nọ́mbà kílẹ̀ pé?
2, ìbéèrè kejì.
Nọ́mbà 2. Ọ̀yá, ní kánmọ́nkánmọ́ láì fà kókó ṣòfò, kí n Yorùbá ń pè ní ọ̀pálámbá?
Palamba.
Ẹ má jù ọ̀pẹ́ ẹ̀.
Àdáni.
Àdá ṣe àdá járí àbí àdá ọ̀já àdá àbí èwo ń bẹ̀ ẹ là ó.
Ọ̀gá àdìtàn àdáni o.
Ẹ àdé èwo ń bẹ̀, sádà járí ni àbí ọ̀gbá ọ̀já àdá?
Àdá lórí náà ni.
Àdá ní ńlá yòó, àdá wo, àdá búkú oníjàjà ní ńlá, àdá èwo ń bẹ̀?
Àdá járí náà ẹ.
Ẹ káre, ẹ lọ ṣe rìsáàcì yín, ọ̀pálámbá kẹ́ẹ̀bùn tí Yorùbá ń pè bẹ́ẹ̀. Jẹ́ mú last call eléyìí kí n mọ̀ relé láti padà bí ó kọ́ yín àti bọ́lẹ̀ tí ń pè o.
Yes.
Pápápá, ó kọ́ yín àti bọ́lẹ̀ tí ń pè.
Orúkọ mi Happiness láti Àdó.
Kò lè yé yín, ṣé ẹ ti gbọ́? Ẹ mọ̀ ń sunkún lórí ètò Idán Lọ lónìí níkànnì Fresh FM. Á tún láǹfààní láti pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Bishop Gentle bó o ní o, ọdẹ rí ọ̀tá kòrè nǹkan kan ò bọ́ nù páńpẹ́ yìí o. Bó ṣe rí nù níkànnì Fresh FM l'Adó Èkìtì ní gbogbo ọjọ́ Tuesday, aago 5 sọ aago 6 náà ni. Ẹ jẹ́ mọ́ ọ lọ lápá àbí.
Idán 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 lọ, idán lọ, idán lọ.
Ilé tí yá ká mọ̀ gba bíi lọ o. Á láǹfààní láti pàdé ara tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí ètò Idán Lọ níkànnì Fresh pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn náà ni. Lórúkọ Jídé Ògúnlóyọ̀gá àgbà nínú ìkànnì Fresh FM, bàbá àwọn boys, orúkọ Bolúwàjí Fámilúgbà tí ń bẹ lẹ́nu iṣẹ́ oní ọ̀wọ́ kẹlẹ́lẹ́ tí ìdágún 10 alẹ́ lónìí. Ǹjẹ́ mo pé ẹyẹ jí ẹyẹ jẹ ẹyẹ jẹ ẹyẹ mu ẹyẹ ṣòwò àròyé la ìta tẹpẹlẹmọ yìí àṣìlẹ̀ láṣẹ ètò aláṣẹ Èdùmàrè nígbà tí èso ògùn ọmọ Táyọ̀ yín rèé, ọmọ bíbí inú Adékòjọ, ọ̀rọ̀ balẹ̀ àdìtàn. Mo ní bọ́dọ̀ bá balẹ̀ tán ìtàn nìyí dà, torí pé mi la fọ̀rọ̀ gbogbo ṣẹ̀fẹ̀ àfọ̀rọ̀ gbogbo sọ̀tàn o. Èmi tún lọ̀rọ̀ fún gbogbo èèyàn tó bá mọ̀ ọ́. Ẹkùn èèyàn retí dúgbàmù lórí àtẹkùn. Mo dúpẹ́ o pé mo láǹfààní láti dúgbàmù sí létí lónìí. Àá pàdé ara wa bó bá di lọ́sẹ̀ tó ń bọ̀. Káfíńrè pàdé o, ó dìgbà.
Ìpín bára jò abẹ́lé ẹ̀ lọ́wọ́ òní. Ilé kòkó ń tagbé.